Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àṣìṣe tí mo wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Prophet Olúalọ́ àti Rotimi Daniels, wọ́n ti tún wọ ṣòkòtò kan náà báyìí o lórí ọ̀rọ̀ ìyàwó PA Olúalọ́ tó kú, Ìyábọ̀ Yẹmisí Òbí. Wọ́n ní àwọn family member ní Olúalọ́ ti dá wọn lóhùn lórí phone call tẹ́lẹ̀tẹ́lẹ̀, so wọ́n need more explanation báyìí. Ọ̀rọ̀ yìí kó lu máa ṣọ́ wa ní lórí ọ̀rọ̀ àwọn church, àwọn alàgbà àti pásítọ̀ àtàwọn ọmọ ọjọ́. Bàbá God náà ló mọ bó ṣe ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ìtókù lẹ́nu Rotimi Daniel.
Another message fún Olúalọ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Yẹmisí Òbí tí gbogbo wa ń wá yìí, tó o dẹ̀ máa produce ẹ̀, torí wọ́n sọ wípé gbígbó ajá kì í pajá, kíkàn àgbò kì í kan àgbò. Ìtàkùn tó bá ní pé kí èmi erin èmi Rótìmí Daniel Awíkókó lójú ọlọ́rọ̀ mọ́gùn òkè òun àtẹ̀rìn náà jọ ń lọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ni díẹ̀ tí mo ṣe ń sọ ń sìn ni wípé à ń sọ bí eré bí eré, ìyàwó Báyọ̀ tó jẹ́ PA Olúalọ́ nígbà tó wà lọ́dọ̀ Olúalọ́, àwọn ìròyìn tó jáde nípa irú bí arábìnrin ṣe dùbúlẹ̀ àìsàn tó di wípé Báyọ̀ lọ pátì sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, tó dẹ̀ di wípé ńgbà tọmọ yẹn máa kú, wọ́n pe Báyọ̀ kọ́mọ yẹn tó kú, Báyọ̀ ò jẹ́ wọn, ọmọ yẹn tún wá kú tán, Báyọ̀ ò bójú wẹ̀yìn. Affiliation Olúalọ́ ni. Tá a bá wá rí gbogbo ẹ̀yin abiyamọ ayé kan tẹ́ẹ̀mọ̀ wo fọ́nrán yìí, tẹ́ẹ̀mọ̀ ní wípé kí ló kàn mí bẹ́ẹ̀, ẹ mọ̀ kàn dínú yọ̀, ẹ àṣà yóò mọ̀ gbé yín lọ́mọ lọ. Ṣùgbọ́n tá a bá wá rí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń tì wá lẹ́yìn, abiyamọ ayé àtọ̀run tẹ́ ń tì wá lẹ́yìn pé òótọ́ ọ̀rọ̀ lárákùnrin yìí sọ, ẹ mọ̀ jẹ́ wọn mọ̀. Ẹ dúró ná, ẹ fẹ́ sọ fún mi pé nínú àjọ CAC, pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá bàbá nínú iṣẹ́ Olúwa tẹ́ ẹ ń ṣe yìí, àti nínú ìjọ tí Olúalọ́ fún rẹ̀ tó ṣe olórí both home and abroad, ààrí kankan nínú yín, ààrí ìgbìmọ̀ kankan nínú yín tó lè dìde tó lè sọ wípé, ah, Mr. Olúalọ́ o, Prophet Olúalọ́ o, Pastor Olúalọ́, irrespective of the title you want to call him, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ jẹ́ kí àwọn tó ní ọmọ yìí, ẹ jẹ́ kí wọ́n rí ọmọ wọn. Ibo làdírẹ́sì ọmọ yìí? Kí làdírẹ́sì ẹ̀? Àti ráwọn ẹbí tó ṣetán láti lọ sí France. Kí ni àdírẹ́sì ibi tí Ìyábọ̀ wà? Gbogbo ayé fẹ́ mọ̀. A dẹ̀ gbúdọ̀ involve France government lọ́wọ́lọ́wọ́ báyìí. So Olúalọ́, à ń sọ ọ́ nísìnyí nítùbínùbí, níbo ni Ìyábọ̀ Òbí Yẹmisí wà? Ọmọlára, tó o bá mọ ibi tó wà, o gbúdọ̀ provide address ẹ̀. A gbúdọ̀ tiẹ̀ kọ́kọ́ rí bá sọ̀rọ̀. A ṣetán láti dá owó fún ẹni tí ó lọ wo Ìyábọ̀ níbi tí Ìyábọ̀ wà, ká tiẹ̀ kọ́kọ́ mọ condition tó wà. Àìjẹ́ bẹ́ẹ̀, Olúalọ́, àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ti ní kó provide àwọn information kankan fún family member tó dá lóhùn, ó dẹ̀ postpone wọn títí tó ipá àwọn náà tún ń pè ẹ́ padà. Torí mi ìmọ̀ iṣẹ́ Olúwa tí ọ̀pọ̀ nínú yín gbà tẹ wá rò wípé ẹ ti di untouchable. Jésù tẹ̀ ń polówó ẹ̀ gan, Jésù was reachable anytime, any day. Jésù was not far from the masses. Ibo náà ti ta òróró wo náà ta ilé ẹ̀yìn lórí? Mo fẹ́ mọ̀. Àsìkò tó dẹ̀ yẹ kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ younger ones, tẹ́ fẹ́ràn òótọ́, tẹ́ fẹ́ràn Jésù ní tọkàntara ní CAC, àsìkò tó yẹ kẹ́ ẹ dìde sáwọn bàbá yẹn lélẹ̀. If not, foundation tẹ́ rò pé dúró lé lórí is a sinking ground. Èmi ni mò ń sọ bẹ́ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá lè dìde lẹ́nu wípé kí là ń ṣe gan nínú àjọ CAC? If a child, somebody's child, will be difficult to be produced by one of your products, Gbogbo pátá ẹ bá ń gbé, ẹ máa gbé. Gbogbo pátá ẹ bá ń sà, ẹ máa sà á. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí, ẹ máa fò, ẹ máa nìṣó. Ìyábọ̀ gbúdọ̀ jáde ní gbogbo ibi tẹ́ ẹ bá fi há sí. Tábà wá rẹ́nìkan kan tó ń sọ fún yín wípé bí Bímbọ́ ṣe lọ nìyábọ̀ ṣe máa lọ, ẹ máa sọ fẹ́ni yẹn pé kán máa tún fa wọn dà. Ẹ máa sọ fún wọn pé kán máa tún ewé já, kán máa tún egbò wà. Torí wípé kí ni, èmi ò lóògùn mi ní nǹkan kan, ṣùgbọ́n mo máa dániwáyé kan tí ì gbè lẹ́yìn alábòsí, tí ì gbè lẹ́yìn ìkà. Kò wá sí bọ́mọ ékeré yín ṣe lè tètè jí tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè tètè jí tó ní kùkùté yín, oko lẹ́mọ̀ bá. À ń sọ ń sìn Olúalọ́, irrespective of wherever you are, torí mo mọ̀ pé òun rí videos mi. It's going to be another short warning. The earlier the better you provide Ìyábọ̀ Ọmọlára Yẹmisí Òbé, torí wípé wíwá ọmọ yìí, àní gbà ní lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ́, kó jẹ́ wípé àìrí ọmọ ló máa dá ẹ̀mí Ìyábọ̀ fúnra wọn légbodò. Torí pé gbogbo abiyamọ tó bá jìyà lórí ọmọ, ó di dandan kan jẹun ọmọ ni láṣẹ Èdùmàrè. Àwa nígbà kó jẹ́wọ́ ló máa jẹ́ kẹ́mi ìyá yìí ká gé kúrú torí ẹ̀ kò possible. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá jẹ́ ọ̀rẹ́ ará ojúlùmọ̀ Olúalọ́ tàbí family members ẹ̀, yóò mọ ohun wá pé kẹ́ ẹ mọ̀ pé kẹ́ ẹ mọ̀ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, torí wípé either he likes it or not, Ìyábọ̀ Òbé Yẹmisí Ọmọlára gbúdọ̀ di rírí níṣẹ́. Aláṣẹ Èdùmàrè, ní àṣẹ Èdùmàrè, ní àṣẹ Èdùmàrè, àwọn legal representative Rotimi Daniels Foundation, wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí both home and abroad. Wọ́n ní kò sí nǹkan tó ń ba àgbánú jẹ́ bí ẹbọ tí ò lè tutù. Ọlọ́run ti bá yín ṣe é. Awíkókó ò kì í ṣe ẹni tó tí conscience ẹ̀ wà fún títà. Ibi títí yín ti bàjẹ́ nìyẹn. Màdé máa dọ́gbọ́n fi àsìkò yìí sọ fún Báyọ̀ náà, àwọn ẹbí Bímbọ́ wọ́n máa jáde sọ̀rọ̀. Tí wọ́n bá wá sọ̀rọ̀, tó bá ní ibi tó jẹ́ wípé ó yẹ kí apá òfin nawọ́ sí, Báyọ̀, kò síbi tó lè sá sí o. Àwọn ọlọ́pàá gbé fọ́tò ẹ̀ síta, àyàfi tó bá yẹ pé explanation gidi wà tó ṣe lórí ikú Bímbọ́. The same body of Christ, the same name of Jesus that they say the righteous run into and they are saved, is the same name of Jesus that is a crumbling pillar destroying people's lives in Nigeria. Wọ́n tún rí church kan náà tó yẹ pé pátárì èèyàn náà ń tà ń bẹ̀. How did we get to this point? And some of you are not still ashamed to even be called pastors because of your wickedness. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú àádọ́ dìdì. Olúwarótìmí ò ní sọ jù báyìí lọ́nà. Awíkókó tún lọ sùn nìyẹn. Ó dìgbà náà, ire.